Fans lè sọ mí ní Adé Buhari, kì í ṣe mi. Campaign òṣèlú mo ṣe débẹ̀. Campaign òṣèlú náà àwọn èèyàn fi sọ mí di Adé Tinubu. Campaign òṣèlú náà àwọn èèyàn fi pè mí níjọba. Stop ṣe bẹ́ẹ̀. Àwọn mẹ́rin ní Gẹ̀rùn federal. Oríṣiríṣi orúkọ làwọn èèyàn ń pè mí. Àwọn míì gan tiẹ̀ ń pè mí níyà Nàìjíríà. Anyway, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ogun State, ọ̀rọ̀ tí mò ń sọ láàárọ̀ yìí, Ogun State, ọ̀nà Ogun State àti ìjọba Ogun State àti àwọn ọmọ Ogun State, orí ẹ̀ ní ọ̀rọ̀ mi dá lé lórí láàárọ̀ yìí. Torí tí n bá dákẹ́, tí mi ò bá sọ̀rọ̀, á jẹ́ pé orúkọ táwọn èèyàn ń pè mí òun ni mò ń jẹ́. So ó ti wá tó time tó yẹ kí n jáde kí n sọ̀rọ̀, torí tí n bá sọ̀rọ̀, ó máa dàbí ìgbà tó jẹ́ pé tòótọ́ woman yìí, ó ní nǹkan tó ń rí ń bẹ̀ ní lóòótọ́. Mo ti rí àwọn videos tẹ́yìn èèyàn ń ṣe káàkiri. Mo ti rí arákùnrin kan, mi fẹ́ dárúkọ ẹ̀, ó dàbí pé ó máa ń ṣiṣẹ́ ní radio stations, bí ṣe radio stations lọ́kàn ló ti ń ṣe program bọ́. Gbogbo ẹ̀yin èèyàn mọ ọmọkùnrin náà ní Ogun State. Ó ṣe jálájálá báyìí, pupa. Ọmọkùnrin tí máa ń sọ̀rọ̀ Ogun State bad rules ìjọba tipẹ́tipẹ́, tó jẹ́ pé lórí platform ẹ̀, tó bá máa sọ lọ, tó bá máa sọ bọ̀, wọ́n máa dárúkọ mi síbẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀, tó bá ti tag èèyàn, èèyàn á ti mọ̀ pé òun ẹni yìí náà tag èèyàn, á ti rẹ́ni tó tag pé àwọn èèyàn ń pè mí sí àkíyèsí gan. Pàápàá táwọn èèyàn bá rìn ní ọ̀nà Abẹ́òkúta yẹn, àwọn èèyàn á pè mí sí àkíyèsí pé kí n wò ó. Mi ò mọ nǹkan tí mo lè ṣe. Tó bá ti ń sọ, tó bá jẹ́ èpè náà ń ṣẹ́ bẹ̀ gan, mi ò ní ẹnu àti sọ̀rọ̀, torí pé tòótọ́, tó bá ní ẹni tó pioneer campaign Governor Dàpọ̀ Abíọ́dún lórí social media, tó gbé sórí jù, tó gbé sí gbogbo orí jù, èmi ni. Mi ò tí ì rí ìkejì mi. Bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣe iṣẹ́ yẹn jù. So tí wàhálà bá dẹ̀ ti ń dé lórí social media, ẹni tọ́rọ̀ bá kàn náà máa máa pè. Yàtọ̀ sórí péèjì ọmọkùnrin yẹn, mo rí àwọn kan tó jẹ́ àwọn tó jẹ́ bíi pásítọ̀. Àwọn yẹn tiẹ̀ wọṣọ Tinubu, àwọn yẹn wọṣọ APC, wọ́n wọṣọ Tinubu. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ Ogun State yẹn náà, ibi tí wọ́n ti tag orúkọ mi kò níye. Àwọn èèyàn kan tiẹ̀ sọ débi pé kò lè sọ̀rọ̀, ṣe bó ti wà ní China, ṣe bó ti gba owó ìjọba, ṣe bó ti oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ ń bẹ̀. Tó bá máa sọ̀rọ̀ ń p'Ogun State, táwọn èèyàn bá máa sọ̀rọ̀ ń p'Ogun ní, especially APC in general, tó bá máa sọ̀rọ̀ ìjọba Nàìjíríà in general, àwọn èèyàn máa tag mi. Ibi tí ìjọba bá ti bùkù díẹ̀, àwọn èèyàn, èmi náà máa tag. Èpè yìí pọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún èèyàn, torí mo rí ibì kan táwọn kan ti ń sọ̀rọ̀ pé ṣé bó tún ti wà ní China, ó ti lọ gbowó, ti ṣe kinní kan, owó ìjọba ló ná kinní kan. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ́n bẹ̀ yẹn, ti àpò ara yín ni. Bọ̀ èyí tó kàn mí ni pé bẹ́ẹ̀ ṣe ń sọ pé kọ́ máa worry, ẹ máa wá bà nǹkan mi jẹ́ ńlé. Ẹ lè bà nǹkan mi jẹ́ ńlé, torí kò sí ₦1 owó òṣèlú ń bẹ̀. Kí ni mo sọ fún yín? Kò sẹ́ni tó lè bà nǹkan mi jẹ́. Tó bá jẹ́ ọwọ́ Ọlọ́run ni, tó bá jẹ́ ọwọ́ àwọn fans mi ni, tó jẹ́ ọwọ́ àwọn èèyàn, tó bá jẹ́ orúkọ Ọlọ́run àti agbára Ọlọ́run ni, tó jẹ́ pé kò sí owó òṣèlú kankan níbi kankan nínú nǹkan tí mo ń ṣe. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá pètò, tẹ́ pète pẹ́ pèrò láti dìde bà nǹkan ní mi jẹ́, ìjọ tó bá kú ọ̀la, ìjọ yìí lè máa jáde láyé, àfi tí Ọlọ́run ò bá sí lókè, àfi tó bá jẹ́ pé mo gba owó níbi kankan lóòótọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ò gbowó lọ́wọ́ òṣèlú kankan, mi ò gbowó lọ́wọ́ APC o. I'm doing my things on my own. Àwọn tó nífẹ̀ẹ́ mi náà rajà lọ́wọ́ mi. Àwọn èèyàn, even bí mo ṣe wà yìí, gbogbo àwọn èèyàn gangan wọ́n fi bú mi lórí social media, wọ́n máa fi ń sọ̀rọ̀. Bí mo ṣe wà yìí, àwọn èèyàn máa fún mi lówó. Owó èlé ni máa gbà. Tí bá ti gbowó, àwọn èèyàn máa wá san owó lórí owó tán kó fún mi. Mo ń san owó èlé lórí owó táwọn èèyàn kó fún mi Tí mo fi ń yí ìgbé ayé mi, tí mo fi ń yí lọ, tí mo fi ń yí bọ̀, olóṣèlú kankan kò fún mi lówó. Ẹ má gbẹ̀ṣẹ̀ lórí yẹn. Wọ́n lè yàn torí àwíjàre kí tán kó tán lẹ́nu, ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Governor Dàpọ̀ Abíọ́dún, reason tí mo fi ní oore ọ̀fẹ́ àti bọ́ síta tí mo sọ̀rọ̀ lénìí ni pé mo wà nínú àwọn tó ṣe campaign fún yín, tí mo dẹ̀ fi ṣe campaign yẹn, tí mo fi parí campaign yẹn, tí mo fi gbogbo nǹkan tí mo ṣe ní orí òṣèlú yẹn, àwọn méjì mẹ́ta ni wọ́n mọ̀ mostly nǹkan tí mo ṣe fún yín. Ẹni àkọ́kọ́, campaign manager yín, former deputy Honourable Ṣẹ́gun, àbí ẹ ṣáà mọ̀, campaign manager yín gbà yẹn. Ọlọ́run kò fọ̀run kẹ́ máàlù yìí, Ọládùnjoyè, tó ṣe PRO Ògùn, PRO APC tó ti kú sí. Ẹnì kẹta, Ọláòtàn, Honourable Ọláòtàn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí n tún wá ka mẹ́rin mọ́, Emmanuel tó wà media yẹn, Emmanuel Ojo. Àwọn mẹ́rin yẹn, at least wọ́n á mọ díẹ̀ nínú nǹkan tí mo ń sọ yìí. Àwọn yẹn náà rí bí mo ṣe ṣe campaign. Tẹ́yìn náà dẹ̀ wá comment lórí platform nígbà yẹn. Lẹ́yìn tí mo ṣe campaign, bí mo ṣe campaign fún yín, ₦1 láti ìbẹ̀rẹ̀ tí mo fi parí, tẹ́ fi wọlé, tẹ́ fi parí òṣèlú yẹn, èmi ò gba 1 kọ́bọ̀ lọ́wọ́ anybody rí. Bóyá ẹ rán wọn sí mi o, bóyá àwọn ẹ rán wọn sí mi o, bóyá wọ́n fún mi lówó o, bóyá àwọn ò fún mi lówó, mi ò gbowó lọ́wọ́ ẹnìkankan rí. Tá a fi parí campaign yẹn, tẹ́ fi wọlé, ẹni tí mo fi wá sílé yín ní kí náà ti ń pè ibi tẹ́ Ìpẹ́rù, tẹ́ Honourable Ọládùnjoyè yẹn, àwọn ni wọ́n lẹ ní kí n wá. Mo wá, èmi àtọkọ mi lájọ wá. Mo mọ́rẹ́ mi kàn dání tí mo dẹ̀ wá kí, tí mo fi kí yín, mo kíyàwó yín, àwọn èèyàn kí mi dáadáa. Lẹ́yìn yẹn, mi ò rí ₦1 bíkíbi, mi ò gbowó lọ́wọ́ ẹnì kankan. Ibẹ̀ yẹn kọ́ ni mo tún ń lọ, torí máa ṣàlàyé ara mi kókún náà, torí ẹ̀yin èèyàn sìn ẹ ti rò mi ò gbowó ń bì kankan o. Béèyàn bá ba nǹkan ọ̀nù mi jẹ́, kò ní kádùn. Lẹ́yìn ìgbà tá a ṣe yẹn tán, governor, mi gba nǹkan kan lọ́wọ́ yín. Nǹkan kan ṣo tí mo rí lọ́wọ́, tí mo lè rí lọ́dọ̀ yín ni pé nígbà tó kọ mí campaign, tẹ ní kó step down, ẹ pè mí ní ọjọ́ náà lọ́hùn tí mo tiẹ̀ fẹ́ máa bínú, ẹni má bínú, ẹlẹ́mọ̀ pé Nàìjíríà kọ́ ni mò ń gbé, ìyẹn ò tiẹ̀ bí mi nínú, but ọ̀rọ̀ kìíní ni ọ̀rọ̀ tó pè mí àti ń pọ̀ nígbà tẹ́ni kọ́kọ́ mi step down fún Honourable Latifa. Honourable Latifa ò ń ṣọ̀tá mi o, we are best of family friend. Mi ò gbà kankan lọ́wọ́ wọn. Wọ́n ń ṣe dáadáa sí mi tán bá rí mi, wọ́n ń ṣe dáadáa sọ́kọ mi. Ẹ pè mí, adẹ̀yọ̀ǹda. Mo ṣàlàyé gbogbo ohun tójú mi rí lórí òṣèlú, bí gbogbo ọjà mi bọ́ ṣe lẹ́yìn sponsor mi wá káàkiri lóyìnbó, tó jẹ́ pé wọ́n kọ petition against mi, odidi container kan, mi ò rí nǹkan kan. Ẹni àkímáwọ̀rí tẹ bá ti dé, tẹ bá ti ìyẹn tí ẹ̀kọ́ ni mò ń lọ, torí Ọlọ́run ti ṣe. In fact, ìtọ́lọ́run ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tẹ́ mi lọ́rùn ju anything pẹ̀lú ọdún olóṣèlú kankan lọ. Ẹ̀yin èèyàn, mo láti ṣàlàyé eléyìí fún yín torí mi ò gba nǹkan kan bí kankan. Ẹ má fojú sí mi lára o, ẹ má fojú sí mi lára o. I'm doing my thing jẹ́jẹ́ ara mi. Ìgbà tí gómìnà wà ní China lẹ́nu ọjọ́ mẹ́ta, ṣé mi ò sí ní China? Ṣé ẹ rí mi lẹ́yìn wọn? Ṣé ẹ rí? At least tí wọn bá jẹ́ ọmọ ọmọ tó bá wà ní book record olóṣèlú kan, tó bá wà níbi anywhere tó bá wà, wàá mọ̀ pé bá ti flag show mi, tó bá jọmọ kínní tó máa ń sọ̀rọ̀ nínú ìlú, tó bá ní èrè wo lọ́wọ́ ọmọ, èrè wo nìyá yín jẹ̀bọ̀ ń dí òṣèlú? Ṣé èpè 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 ńláńlá ni ká máa ní ọmọ ọlọ́mọ kọ́ máa forí àwọn ọmọ gbèpè lójoojúmọ́ yàn? Ṣó dáa kéèyàn máa forí èèyàn kó jẹ́ pè ní lójoojúmọ́? 1 million ní ọ̀nà ìbọ̀lá ọ̀tàn kó fún mi, torí Facebook tún ti padà. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, tẹ́ ẹ̀ bá rí mi, ẹ máa bọ̀ lórí YouTube. Mo wà lórí YouTube. Tẹ́ bá lẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ lórí Facebook, àní sọ mo wà lórí YouTube. YouTube mi náà rìn. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ lọ báwọn èèyàn ṣe ọ̀nà o.
Èpè yìí ti pọ̀ jù o. Tẹ́yìn bá ní ohun tí àwọn èèyàn tó ń gbàdúrà fún yín, tó ń ṣe gbogbo ẹ̀ fún yín, tó jẹ́ wọ́n á ti ṣépè fún governor àbọ̀n ṣe, tẹ́ ẹ bá ti ní nǹkan kan tẹ́ ẹ fi tán fi ń bá àwọn tó ń bá yín gbàdúrà ẹ̀, tó ń bá yín rè dànù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pé kéèyàn kó bílíọ̀nù, wọn ò fún mi ní nǹkan kan, mi ìgbà nǹkan kan. Táwọn wò yẹn tí àwọn èèyàn ń ṣò yẹn, àwọn ọ̀nà yẹn kò fúnyàn ní inú dídùn, especially èmi, kò fún èmi nínú dídùn. Kíní yẹn ti ń di, ó di ìtìjú sírú somebody like me. Ah, mi mọ ohun tí mo lè sọ torí ó ti ń tì mí lójú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lórí pé mo wá ń sọ̀rọ̀ òṣèlú, pé mo ń ṣe kíní tí tó bá rí pé rí àbẹ̀ ni mo ti bá ṣẹ̀, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. 8 good years ni mo fi ṣe Adébuhari, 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 Adébuhari. 8 good years ni mo fi ṣe Adébuhari tí mo fi ń pariwo kiri throughout. Kò sí bí mo dúró ni pé kí Nàìjíríà má bàjẹ́, kí Nàìjíríà má dàrú, kọ́lọ́run fún wa nífọ̀kànbalẹ̀, kọ́lọ́run ṣe orí ẹ̀ ni mo dúró. Mi ò mú mi òṣèlú o, mi ò jẹun APC o, gẹ́gẹ́ mi ni mò ń lọ o. Ìgbà tí Tinubu máa wọlé, ńgbà wọ́n ti pín post gan tán, wọ́n ti pín post gan tán kí n tó lọ Àbújá, kó tó di pé Senator Yaya àti Senator Abiru, òun ló jẹ́ kí wọ́n dá social media kìíní kan tán dálẹ̀ lẹ́ o. Tọ́ dẹ̀ ṣe dá social media kìíní kan kankan tán dálẹ̀, mi ò mọ iye tán fún wọn bẹ̀, mi ò mọ̀ bóyá fún wọn lówó, mi ò mọ̀, mi ò gba ₦1 wọn fún mi. Mo ṣe campaign tèmi ni. Ibi tán bá ló yá, máa wọ mọ́tò. Ibi tán bá ní kí n tó bá kí n kóyàn, máa kóyàn dání. Gbogbo aṣọ mi tí mo rán, gbogbo aṣọ tí mo customize yẹn, owó ara mi ni mo fi ṣe o. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ fi mí lọ́rùn lẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, téèyàn bá ṣòwò tí ò bá ti rọ̀ lọ, tí ò jèrè nídìí òwò tó ṣe, ó yẹ kó ní fọkànbalẹ̀. Ẹ fi mí lọ́kàn balẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ má tag mi mọ́rọ̀ òṣèlú mọ́. Ẹ fi mí lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wà, ẹ ṣáà fi mí sílẹ̀. Àkọọ́lẹ̀ ẹ̀dá ò ní tà sí. Ẹ jọ, nítorí Ọlọ́run, Ọlọ́run ló kàn ní máa rí gbogbo àwọn òrìn yẹn bẹ́ẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, èpè yẹn ti tó. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wò, ìwọ tó bá tún ti tag mi mọ́rọ̀ àwọn olóṣèlú, tó tag mi, tó wá ṣépè fún mi bẹ́ẹ̀, gbogbo yín pátápátá, gbogbo yín, ẹ ní rí ohun rere ṣe. Ògo yín ò ní wọn fàyè rí, ayé yín máa dojúrú ni tẹ́ bá tún ti tag mi lórí ọ̀rọ̀ òṣèlú, tẹ́ fún mi lépè, tẹ́ fún àwọn ọmọ mi lépè. Ọlọ́run ò ní fi lọ́kàn balẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ló dé náà? Èèyàn ń wáyẹ̀, ń sinmi ni. Ẹ jẹ́ kí n ní sinmi tèmi. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ mi mọ́ anything, especially Governor Dàpọ̀ Abíọ́dún. Ẹ má dárúkọ mi mọ́ orúkọ wọn mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ mi mọ́ ọ̀rọ̀ Governor Dàpọ̀ Abíọ́dún mọ́. Mo campaign fún wọn base lórí pé mo rí pé wọ́n ní wọ́n ṣe fún àwọn, wọ́n ní wọ́n ń tọ́jú àwọn òṣìṣẹ́ wọn. Torí wọ́n ń tọ́jú àwọn òṣìṣẹ́ wọn, mo ṣe campaign fún wọn. Mi ò rí iṣẹ́ tán ṣe nínú ìlú. Ìyẹn lásán pé mo ò rí iṣẹ́ tán ṣe nínú ìlú, kí n tó máa ranjú lórí social media, kí n tó máa campaign fún wọn yẹn, mo ti fail lórí yẹn. Mo dẹ̀ ti gba ẹ̀bi mi. Èmi fúnra mo mọ̀ pé mo jẹ̀bi pé mo campaign fún wọn. Mo jẹ̀bi. Ẹ̀yin ọmọ Ogun State, ẹ má bínú. Ẹ̀yin tí n bá ṣẹ̀, ẹ má bínú. Mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Mo mọ̀ pé mo jẹ̀bi yín, torí ẹlẹ́bi ò kí mẹ̀bi ẹ̀ lẹ́bi kó máa mi gbọ́. Mi ò ní tító àwí tító ní asán níwájú yín. Gbogbo ọ̀nà tí mò ń rí yẹn kò ń ṣe ohun tó dùn mọ́ mi nú. Nígbà ta ní governor, ta ní former governor Amosun, ta ní wọn ṣe àwọn ọ̀nà kan, ọ̀nà ìjókòó, ọ̀nà gbá, ọ̀nà àwọn gbogbo àwọn ọ̀nà ọbẹ̀ yẹn tá à ń sọ̀rọ̀ ń pa yẹn, ta ní wọn ṣe bí gbogbo kan lè ṣe dáadáa ni mo ṣe dàpọ̀ mọ́ Dàpọ̀, tí ìmọ̀ pé Dàpọ̀ máa lárí mi mọ́ gírí báyìí. Mi ò gbó lọ́wọ́ olóṣèlú. Mo ṣe campaign tèmi ni. Mo fọlọ́n bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ibi tí n bá ti bá ṣẹ̀ yẹn, dáríjì mi. Ẹ jọ̀ọ́, ẹ kàn nínú ọkàn yín, ẹ fi dáríjì mi. To be sincere, ojú ń tì mí gan fúnra mi. Ẹ má bínú, ojú ń tì mí. Mi mọ ọ̀nà tí mo lè gbé gbani. Tó bá possible, ká ní kí n má máa ṣe ọjà mi lórí social media ni, ó possible kí n ti block Facebook mi, kí n ti block ẹ, kẹ má ti rí mi bíbá bọ̀, torí pé ọjà tí mò ń tà, ṣé kò yé yín? Torí ọjà tí mò ń tà, ó ní mi ò ṣe mọ nǹkan tí mo lè ṣe. Ìtìjú yẹn pọ̀ fẹ́mi náà, because ká ní mo lè lo page mi ni, inú mi ò bá dùn pé àwọn èèyàn ń tag mi, èpè ńlá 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 ńlá. Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Ẹ fi mí lẹ̀, ẹ fi family mi sílẹ̀, ẹ fọkọ mi sílẹ̀, ẹ fi ọkọ mi sílẹ̀. Tó bá ní nínú òṣèlú yẹn, tó bá ní ọkùnrin táwọn èèyàn fojú ẹ̀ ráre jù, Nínú òṣèlú, ọkọ mi ni. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tí n bá ṣe lórí social media pé APC, APC, gbogbo ẹ̀ṣẹ̀ mi, orí ọkọ mi náà dálé. Wọ́n ń wọ bí ìgbà tó jẹ́ pé kò jẹ́yàn láyé ẹ̀ ni. Mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀, ẹ fọkọ mi sílẹ̀, ẹ fi lé mi sílẹ̀. Mi ò sọ̀rọ̀ òṣèlú. Mo bẹ̀ ẹ wò, mo bẹ̀ yín ni. Kó tó ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó fẹ́ ó gba omijé lójú mi ní kọ́nà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ lọ bá mi ṣe ọ̀nà fáwọn lọ́nà. Mo lè máa ṣépè fún mi tó tó bẹ́ẹ̀ yẹn, kẹ́ ẹ ní kí n má sọ̀rọ̀, kí n dákẹ́. Wọ́n ti ń sọ débi kán fẹ́ bà nǹkan mi jẹ́. Èmi ni mò ń campaign fún olóṣèlú. Ṣe bọ́n ti rí mi ní China, wọ́n rí bí mo ṣe ń ṣe falafolo. Mi ò dẹ̀ gbowó lọ́wọ́ anybody. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Ẹ fi family mi sílẹ̀. Iṣẹ́ mi ni mò ń ṣe. Àwọn èèyàn mi náà ń ṣàánú mi, àwọn fans mi. Kódà gan wá gbowó tán bá fún mi lówó, màá tún sanwó èlé lé lórí. Òun ni mo fi ń yí ara mi. Ṣé mo gbowó lọ́wọ́ ìjọba? Ṣé ìjọba fún mi lówó? Kábàá lọ́wọ́ ìjọba mo ti gbowó èlé. Mi ò gbowó. Ẹ ṣàánú mi. Owó Tinubu tọ́nà pín 50,000 náná fún wa, tọ́nà ṣẹ́ 50,000. Mi ìrántí bí kíní ẹ̀gan bí mo ṣe fi ilẹ̀ mi mọ̀. Ìjọ tí máa lọ gba 50,000 pẹ̀lú ẹ̀mí mi fẹ́ bọ́ sọ́nà ọ̀nà òdìrókò, ọ̀nà ẹ̀yìn local government mi. Nígbà tí mo débẹ̀ tí mo rí pé, ah, irú owó burúkú ò lè lè 50,000, mo tẹ̀ rò pé wọ́n empowerment kan gidi. Mo dáwó wọn padà. Ibẹ̀ mo ti ná gbowó yẹn tán. Mo ná owó fún gbogbo àwọn tó wà bẹ̀, mo ná tán fún wọn ni. Mo ṣẹ̀ wá mú odidi 50,000, mo ṣẹ̀ fún èèyàn kan lórí social media. I think I have my updates. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, torí ẹ̀ mo ṣe fèsì iṣẹ́ mi. Ọdún 8 mo fi tẹ̀lé, mo fi ṣe ṣé Buhari, ṣé bàbá kiri. Nígbà tí Tinubu, téèyàn kan bá lóun ṣáájú mi bẹ̀rẹ̀ campaign APC ní Tinubu lórí social media, ẹni kò ní tọ̀ ń bọ́ síta. Ẹ̀yìn mi làwọn swagger bẹ̀rẹ̀, ẹ̀yìn mi làwọn swagger bẹ̀rẹ̀. Bó a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ò fẹ́ ni, Ọlọ́run ò pẹ́ nìkan lẹ́kún. Ẹ̀yin ọmọ Ògùn State, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àbẹ́yìn ará àtà Ògùn State, tí Governor Dàpọ̀ Abíọ́dún bá ń ṣẹ̀yìn, tó bá jẹ́ pé Governor Dàpọ̀ Abíọ́dún lè fẹ́ fèsì, Dr. Dàpọ̀ Abíọ́dún díyàwó, ó bí àwọn ọmọ tiẹ̀. Mi ò ń ṣe Mrs, mi ò ń ṣe Mrs ìyàwó governor. Mrs Ọbánlá ni mí. Mi ò ń ṣe Mrs Ọbánlá ni mò ń jẹ́ o. So tẹ́ bá fẹ́ ṣẹ́ ìpè, ẹ mọ orúkọ ìyàwó governor. Tẹ́ ẹ bá mọ̀, ẹ type, ẹ Google orúkọ ìyàwó governor, ẹ máa tag ìyàwó wọn, ẹ máa tag wọn. Ẹ má tag mi ní èpè mọ́. Ẹ má tag èmi ní èpè mọ́. Ẹni tí àwọn tó ń bá wọn ṣiṣẹ́, ẹ mọ àwọn obìnrin tó ń jẹ́ commissioners wọn, ẹ tag àwọn obìnrin wọn, ẹ máa gbé gbogbo wọn ṣépè. Tẹ́ bá ti ń ṣe àwọn commissioners wọn, ẹ gbé wọn ṣépè. Ẹ má gbé mi ṣépè mọ́. Ẹ fi mí lọ́rùn lẹ̀, jẹ́jẹ́ mi mo jókòó. Màá tún bẹ́ẹ̀ ni màá tún máa gbó nílùú kiri. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó ẹ, mo bẹ̀bẹ̀ ni, ẹ fi mí lẹ̀, jẹ́jẹ́ mi mo jókòó. Dẹ̀ sí ẹ̀yin ọmọ Ògùn State generally nsìn, mo rí tán ní ẹ̀ ń ṣe, àwọn kan tí ń tẹnu bọlẹ̀, ẹ̀yin kan tí ní òṣèlú, ẹ̀yin gangan, àwọn kan náà fẹ́ ṣòṣèlú, ẹ̀yin kan lè fẹ́ ṣe governor, ẹ̀yin kan tí ń ṣoríṣiríṣi. Ilé wa ló tọ́ sí, àwa ló tọ́ sí. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ la ojú yín this time o, torí tẹ́ ẹ bá la ojú yín this time, ẹ bọ́ sọ́wọ́ wrong person. Ohun tá a máa máa ṣe náà rè. Governor Dàpọ̀ Abíọ́dún, nígbà tí mo ṣe campaign fún wọn, mo gbọ́ pé wọ́n jẹ́ ẹni tó ń tọ́jú àwọn òṣìṣẹ́ wọn. Ó ní mo ṣe sáré mọ́ wọn, ni mo ṣe ń owó mo àwọn videos mi wà ń bẹ̀, torí pé wọ́n ń tọ́jú òṣìṣẹ́ wọn ni mo ṣe campaign fún wọn. Kò ṣe pé mo mọ̀ wọ́n rí níbì kan. Tọ́ bá ní kán gbé sílẹ̀, tọ́ bá láwọn àti ọmọ bàbá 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 Ìjẹ̀bú Adébútú, máa yẹn, ó ṣiṣẹ́ inú ìlú ju iṣẹ́ tán fún àwọn lọ. Òun ti ṣiṣẹ́ fún ọmọ ìlú, ṣiṣẹ́ fún ìlú káàkiri ju àwọn lọ. Ṣó yẹ kí n firú ẹni tó ṣiṣẹ́ fún ìlú, ṣó yẹ kí n fi sílẹ̀, kí n wá lọ máa pariwo mọ́ ẹni tí mi ò tí ì rí iṣẹ́ rárá nílùú? Ṣó yẹ yín? Ṣó yẹ kí n ṣe bọ́? Torí a máa sọ̀rọ̀ party, mo dẹ̀ ti wò pé, ah, this man, Wọ́n ṣe dáadáa fáwọn òṣèlú wọn, àwọn òṣìṣẹ́ wọn. Mo sọ fún yín pé mo lọ, mo ń pe àwọn òṣìṣẹ́ wọn bíi mẹ́ta kan, mo bá wọn sọ̀rọ̀, wọ́n lọ́gàá àwọn da èèyàn dáadáa ni. Ni mo ṣe ń campaign fún wọn gbà yẹn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. There was nothing attached to it. Ẹ̀yin èèyàn, ẹ la ojú yín this time. Ẹ̀yin ọmọ Ogun State, ẹ la ojú yín this time. Tẹ́ ẹ bá la ojú yín this time, ohun tá a máa máa sọ náà rèé. Àwọn èèyàn tó máa fi sínú, tẹ́ máa fi wọ́n sínú ìjọba, tẹ́ máa ní kán lọ represent yín, at the end of the day, tó máa lọ represent yín, kò ń ṣe pé Tinubu ò kì í gbowó lẹ̀, kò ń ṣe pé ìjọba àná ò gbowó lẹ̀. Àwọn tó represent wa ní kẹ́ bi léèrè. Tán bá ní nínú àwọn tó campaign tó tẹ̀lé Senator Solomon Ọlámilékan Yáyì, tán bá ní ẹni tó tẹ̀lé, tán bá ní obìnrin tó jìyà lẹ́yìn ẹ̀, tó ń sáré, tó ń tẹ̀lé kiri, tó jẹ́ pé ó bá forí gbá mọ́tò, tó forí gbá ọ̀pẹ, tí tójò bá rọ̀ ó máa pa mí, tóun bá rọ̀ ó máa pa mí, bí gbogbo nǹkan ìjì bá fẹ́ ó máa fẹ́ lé mi lórí, èmi nìkan ní obìnrin yẹn. Ẹ̀yìn mọ́tò ọlọ́pọ́n ni máa wà, tí máa máa cover, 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 tí máa máa sáré tẹ̀lé wọn lẹ́yìn. Nígbà táwọn ẹlòmíì inú mọ́tò lè máa rí wọn o, àwọn obìnrin míì inú mọ́tò, wọn máa kó wọn sínú mọ́tò, òùngbẹ máa gbẹ mí, ebi máa pa mí mọ́bẹ̀, máa ṣe campaign o. Ohun tí mo, ibi tí mo ń lọ lórí ẹ̀ ni pé mo rí gbogbo ibi tí mo tẹ̀lé Senator Solomon Ọlámilékan Yáyì lọ pé ká lọ ṣe campaign, gbogbo ìlú yẹn, gbogbo local, gbogbo wards tá a lọ, a lọ sí 54 wards. Gbogbo wards tá a lọ, kò sí ibi tí Senator Solomon Ọlámilékan Yáyì tí ò ti mọ́wọ́ dé, pé ibì kan ni senator yẹn ò tí ì ṣiṣẹ́ dé, kò tí ì sí. Èmi Senator kí n tún làálàá yín bẹ̀, torí gbẹ̀ báyìí lẹ lè sọ pé bóyá wàá ṣe campaign. Èmi ò ṣe campaign fún èèyàn. Yáyì gan ò fún mi lówó o, mò ń sàǹtà gbangba ẹ̀ bọ̀. Téèyàn bá rí òótọ́ ọ̀rọ̀, ẹja sọ fúnra wa òótọ́ ọ̀rọ̀, ẹja sọ. Èmi máa sọ òótọ́ ọ̀rọ̀ bẹ̀ fún yín. Kò sí ibi tèmi bá Yáyì dé tí Yáyì ò ṣe iṣẹ́. Ẹ lọ wo iṣẹ́ Yáyì, ẹ lọ gbé iṣẹ́ tí Senator Solomon Ọlámilékan Yáyì, ẹ lọ gbé gbogbo àwọn iṣẹ́ ìjáde, ẹ lọ gbé project máa yẹn jáde. Èmi ò sínú àwọn ẹ lọ wá nǹkan ẹ fún wọn lóúnjẹ kébi kan lè máa sọ̀rọ̀. Ọlọ́run ti fún mi ní nǹkan tèmi ń jẹ fúnra mi. If I can be able to feed myself till before kí n tẹ káwọn èèyàn tó mọ̀ mí dáadáa nínú òṣèlú kán wọn tó bí APC, kí APC tó bí, ká tó bí ní Nàìjíríà, lèmi tí wá sínú ìlú yìí. I have been coming to China over 20 years tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ mi. Iṣẹ́ tí èèyàn bá ń ṣe tó ń gbé èho aircraft, tó fi ń load ẹrù, aircraft tó fi ń gbé ẹrù, no be my my. So mi ò sínú ebi ṣe ń pa wọn, ẹ lọ wá àwọn tó máa jẹ fún wọn. No, ẹ jọ, ẹ má wá bí ẹ má sọ pé ó ń ṣe campaign fún Yáyì. Mi ì ṣe campaign. Ohun tí n bá rí òun ni màá sọ. Yáyì gbogbo, ẹ lọ wá project Yáyì. Mi ò dẹ̀ rò pé gbogbo bí tá à ń ṣe campaign dé, bó ṣe jẹ́ bí mo ṣe sọ fún yín pé mò ń tẹ̀lé Yáyì, mò ń record, mi ò rí bí tá à ń ṣe campaign dé tí Yáyì sọ pé èmi ó máa sọ pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ APC, á sọ débi tó jẹ́ pé ẹ bá wa campaign fún President Bola Ahmed Tinubu, tí President Bola Ahmed Tinubu bá débẹ̀, àwọn máa ṣe nǹkan báyìí, àwọn máa ṣe nǹkan báyìí. Tó bá yẹ tún sọ yẹn tán, ẹni tó bá wà ń bẹ̀, tó bá jẹ́ pé rep ló fẹ́ campaign fún, ó máa campaign fún rep APC ń bẹ̀. Senator Yayi ni mo rí tó jẹ́ pé ó máa campaign fún ẹni tí ò sí lórí ìdúró. Tó bá ní ká mú governor, senator ló kù. Senator Yayi máa wà nínú campaign kìíní báyìí. Ẹni tó jẹ́ rep tó ń lọ fún rep agbègbè ibi tó wà yẹn kò sí bẹ́ẹ̀ o, á dẹ̀ campaign. Ẹni tó jẹ́ House of Assembly tó fẹ́ jáde síbẹ̀, Yayi campaign fún. Èyí tó bá wà ń bẹ̀, á láwọn èèyàn wọn tajọ́ ń lọ rè. Gbogbo wọn, gbogbo ẹ̀ ni mo rí, kò ẹ̀ lè sọ. Even ìta wọlé ọba, gbogbo àwọn inú gbogbo ibi tá a wọ̀, kò sínú ibi tí Yayi wọ̀ tí mi ò bá wọ̀, torí èmi nìkan lobìnrin tó rìn kọjú lẹ́yìn. Nígbà tí Yayi dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe empowerment ẹ̀, tó bá máa sọ̀rọ̀ empowerment báyìí, á ní President Bola Ahmed Tinubu, ó máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé láti federal ni wọ́n ti rán àwọn wá. Yayi ò tí ì bọ́ síta kó ní èmi ni mo ṣe léyìí, orúkọ mi lélẹ́yìí. No, tẹ́ bá rí máa yẹn ti project tí máa yẹn ti bá wọn ṣe ní ọ̀nà ìlú yẹn, mi ò lè ka yẹ.
Mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan tó máa tó báyìí, pé ó máa ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Nígbà tí máa kọ́kọ́ rí empowerment, tí máa kọ́kọ́ bá wọn lọ síbi empowerment, mo bèè lọ́wọ́, mo ní, "Ẹ dúró sà, báwo lẹ̀yin ṣe ń ṣe? Ṣé ẹ lọ ẹ ṣe ń ṣe lẹ tún yá owó, ẹ lọ yáwó fi máa ṣe kíní?" Wọ́n ní rárá àyà, wọ́n ní rárá àyà mi, sister mi, irọ́, ìjọba náà, nǹkan tíjọba fún wa ní ká máa kó fáwọn èèyàn wa ni. Àwọn èèyàn kan ti lọ, wọ́n ti bá wa lọ rí. Former senator wa, nígbà tó máa fún wa ní empowerment, ìgbàkọ ìgbàkọ àti ìgbàkọ ìgbàkọ oníke, ìgbàkọ oníke àti ní ìkólẹ̀ ni wọ́n fún wa o. Èmi ò rí nǹkan kan tán ṣe o, wọn ò ṣe nǹkan kan fún wa rí. Project táwọn ti tẹ́lẹ̀ bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ní ká ẹ jẹ́ ká gbé síta ká mọ̀. Ìyá yóò kí iṣẹ́ tó kò lọ kọ́kadà àbókó kinní kan, kó lọ ti mọ́nu warehouse kan, kó ní àwọn kó lọ ti mọ́ warehouse, kó máa fi ṣe tiẹ̀, ó máa kó síta ni. Tó bá dẹ̀ di time birthday Yáyì, ẹ má jẹ́ tàn yín, ohun kan tí mo mọ̀ ni mò ń sọ. Tó bá di birthday Yáyì, àwọn kan, wọn group kan máa kóra wọn jọ, àwọn èèyàn máa kóra wọn jọ, wọ́n máa dá owó oní 1 million, oní 500, oní 3 million, oní 2 million. Àwọn èèyàn, àwọn boys like Yáyì, àwọn èèyàn like Yáyì ni. Governor Dàpọ̀ Abíọ́dún, àbí ẹ̀yin òṣìṣẹ́ mi tẹ́ bá wà ń bẹ̀, àbẹ́yìn olóṣèlú mi tẹ́ bá wà, àbẹ́yìn ẹ̀yin ti mínísítà àbí ti ẹ̀yin House of Rep tó kù, àti gbogbo ẹ̀yin senator tó tún kù gan, ṣé àwọn èèyàn máa dìde fún yín bí wọ́n ṣe ń dìde fún Yáyì tó bá kù ọ̀la kan? Ẹ jẹ́ ká fi òṣèlú kúrò ńbẹ̀, ẹ jẹ́ á mú òṣèlú kúrò ńbẹ̀ lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀yin ọmọ Ògùn State, ẹ la ojú yín dáadáa. Tẹ́ bá lọ jẹ́ kí wọ́n lọ gbé àwọn tó jẹ́ pé wọn ò kì í délé jíṣẹ́ wá fún yín bí wọ́n fẹ́ ṣe governor. Èmi ò campaign o, èmi ò wá bí wá campaign, mi ò sọ̀rọ̀ òṣèlú, but nǹkan tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ òní mò ń sọ fún yín. Ẹ má, ẹ̀yin ọmọ Ògùn State, ẹ má yẹ káwọn olóṣèlú alájẹtán yẹn, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ o. Àwọn alápapín yẹn ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ. Wọn á ní iṣẹ́ tó bá ní kán lọ ṣe, wọn ò ní ṣe fáráàlú, wọn máa lọ, wọn á ti mọ bọ́ ṣe ń ṣe, bọ́ ṣe ń lọ mẹ́yìn. Ṣé ẹni tí ò tí di governor, kò tí ì ṣe kínní, iṣẹ́ tó ń ran lókè, ó ń kojú iṣẹ́ kìdẹ̀ kí ṣe ọ̀dọ́ wa nìkan. Bí Yáyì ṣe ṣe láti Lagos State ẹ̀ nìyẹn, bí Yáyì ṣe ṣe ní Lagos State nìyẹn. Ká ní mo fẹ́ ṣe, mo fẹ́ máa bá Yáyì ṣe, mo fẹ́ súnmọ́ Yáyì, mo fẹ́ ṣe, ọmọ Lagos State ní Yáyì wà bọ̀, torí pé èmi fúnra mi, mo mọ jurisdiction bíi tí mo wà ní. Mi ò ní ìbò Lagos State. Mi ò ń ṣe ká ṣe campaign ká máa mẹ́mọ́ kiri. Mi ò níbò Lagos State. Ogun State mi tí mo níbò ni mo dúró sí. Nígbà tí mo dẹ̀ mọ̀ pé Yáyì bọ̀ lógùn State, kò dẹ́ ṣe pé èmi gangan náà ni Yáyì fúnra rẹ̀ gangan ló invite mi sí camp ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí Yáyì fi invite mi sí camp ẹ̀. Yáyì rí nígbà yẹn lórí àwọn èèyàn wa tá a sọ pé a máa dúró, àdúró, a máa jẹ́ kọ́nọ́rẹ́bù kan lọ, kò lọ. Yáyì náà wà ní ẹni tó dá sọ́rọ̀ yẹn. Wọ́n pè mí àtọkọ mi ni, wọ́n dẹ̀ sọ fọ́kọ mi pé kó fi ticket yẹn lẹ̀ fẹ́ nìyẹn, kó má worry, pé kó máa bọ̀ ní jẹ́jẹ́. Mo jókòó mi àtọkọ, a máa ń ṣe òṣèlú wa, máa ń ṣe, a bá ti ṣe, a bá ṣe campaign, nǹkan tá a kọ̀ mọ́ ní pé territory wa, ẹni tó bá wà la máa tẹ̀ fún. Ọlọ́run dẹ̀ ti ń bá wa gbà láti ọdún tó ti pẹ́. Ibi tá a bá fẹ́ ni a máa tẹ̀ sí, làwọn èèyàn wa máa tẹ̀ sí. Ìyẹn náà ń pè ní grassroots. Ìyẹn gangan náà ń pè ní grassroots. Politics is kò ti grassroots ní. So tó bá lè control unit yẹ, tó jẹ́ pé o ní unit mẹ́ta, tó dẹ̀ máa control mẹ́tẹ̀ẹ̀ta, tó máa deliver ẹ̀, ìyẹn gangan náà ń pè ní grassroots politics. Kò kí ń ṣe ẹni tí ò lè win ní unit ẹ̀, kò ń ṣe àwọn tí ò lè win ní unit wọn. Nígbà táwọn tí ìkàbò kí kán ká lè rejoice, kí Governor Dàpọ̀ Abíọ́dún wọ́n lè rejoice. Ìbò àdúgbò mi náà, ìbò àdúgbò tèmi gangan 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 ni wọ́n kàgbẹ̀yìn, tó jẹ́ pé láti Ìpẹ́rù náà ti pè mí, kí ọba ńlá jáde ìbò. Mo tún lọ, mo bọ́ sáàrin àwọn sójà báyìí pọ́n máa fìbọn fọ́ mi lórí lọ́jọ́ náà lọ́hùn. Mo tún lọ bá wọn, ẹgbẹ́ ìbò nìṣó, ìbò wà yá máa kà á tẹ̀lé wọn dé làárọ̀. Mo bẹ̀rẹ̀ sí rán lóru lóru tán ní ìbò àdúgbò wa náà ń dòde. Àwa kan la dúró la defend ìbò yẹn throughout. Bọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, torí mi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo yẹn.
Ìyẹn ti kọjá, atẹ́gùn ti fẹ́ sí àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti san wá lẹ́san tí tó máa san wá. Wọ́n tún ti bẹ̀rẹ̀, ẹ̀yin olóṣèlú, àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ o. Tó bá lọ gbé kẹran má jẹ́lé olóṣèlú kan wá fún yín, torí àwọn kan alápapín ni wọ́n. Tó bá lọ gbé kẹran má jẹ́lé olóṣèlú wá fún yín, tó bá ní ká ẹ lé Yáyì, tọ́n bá ti ní, tọ́n bá sọ pé ká ẹ lé Yáyì, kán má, ẹ má jọ dìbò fún Yáyì, ẹ má jọ ṣe kinní kan fún Yáyì, tọ́n bá ti ní ká ẹ ṣe, ìyẹn kù sí yín lọ́wọ́. Tọ́n bá ti lọ gbé kẹran má jẹ́lé kan wá fún yín, ìyẹn kù sí yín lọ́wọ́. Tọ́n bá ti ní kán lọ gbé kẹran má jẹ́lé wá fún yín, ìyẹn kù sí yín lọ́wọ́ o, torí wọ́n ti bẹ̀rẹ̀ ní ìsìn.
Mi ò tí ì display ní half design. Gbogbo ẹ̀yin màmá tẹ wá jọ mí lójú, tẹ́ kó mẹ́fà, mẹ́rin, mẹ́ta, ẹni tó rà tó kéré jù ló ra mẹ́ta. Àwọn oní mẹ́ta mẹ́ta mi ò lè ká tán. Ah, mo dẹ̀ pack fìlà, pack fìlà, pack fìlà. Èyí mo ti lọ post office darí, mo tún ti pack àwọn míì ìjọba ẹ̀. Gbogbo yín pátápátá ẹ̀ ní mọ bojì ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ra àwọn cap, ẹ patronize mi. Tẹ́ bá ṣe ra cap, ẹ bá ra àwọn aṣọ tó fine tẹ́ máa fi lò ó, àwọn fine fine aṣọ, àwọn fine fine design, àwọn design tó gbá sí. Ẹ rí pàǹgà igan ti fíro hanger tó heavy tí mo wò pé aṣọ orí ẹ̀ ti pọ̀ jù. Ẹ rí pọ́ ti fíro. Mo fẹ́ kó túbọ̀ fíro dáadáa because àwọn tí mo ṣe hang láwọn èèyàn sì ń select, kí n tún wá kó àwọn míì jáde. Ẹ mọ̀ púpọ̀ yẹ̀yẹ̀, ọjà ṣẹ̀ṣẹ̀ dé ni. Òun ni gbogbo ẹ̀yin tẹ́ bá ti rà àwọn kaftan, àwọn kaftan yìí, ah, ó dùn. Mo rá àwọn tó mú méjì, mo rá àwọn tó mú mẹ́ta. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo ti rẹ́ tó mú ẹyọ kan tó tún select àwọn another type sí. So èyí tẹ́ bá ti láwọn kaftan tó fine báyìí, ṣé àwọn kaftan kò sí occasion tẹ́lẹ̀ ló lọ. Òyìnbó ti rà bẹ́ẹ̀, ẹ̀ kíní ti wà bẹ́ẹ̀, ó ti rà nù aṣọ Jamaica online lọ́ ti rí tọ́pẹ́ mi tọ́dọ̀ òyìnbó palẹ̀ tọ́mọ Jamaica gan ti wá rà nù ẹ̀ online lórí TikTok mi ni wọ́n ti rí. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kílẹ̀ yìí wá dúró dè nígbà tí òyìnbó àti Jamaica tí wọ́n bá wá ń kó àwọn kaftan yìí ní méjì mẹ́ta? Kílẹ̀ yìí ti tèmi wá dúró dè? Ẹ̀yin lẹ̀ wá mú bẹ́ẹ̀. Mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó. Mo sọ fún yín wípé business mi, mi ò fi nìyàn lára. Owó ọjà mi kéékèèké ni, nítorí pé kí ni, ọlá yín ni mo fi mí. Ẹ̀yin lẹ jẹ́ kí n débi tí mo dé yìí. Mi ò dẹ̀ ní ya ọmọ burúkú. But tí Jamaica bá ti rìn wọlé, tóyìnbó rìn wọlé, but ẹ̀yin tèmi, sùúrù ló bá dé, ẹ̀yin ìyá mi. So ẹ pè mí kẹwàá ra títí yín. Àwọn tó gèlè wà lóríṣiríṣi bákan náà, àwọn cap lóríṣiríṣi, gbogbo lówó lọ́mọ yìí. Ẹ wá bọ́mọ yìí, Lady K rajà. Ẹ̀yin ìyá mi, ẹ wá rajà, ẹ wá rajà. Ẹ wo tó gèlè yìí, ẹ wo tó gèlè yìí. Ṣẹ́gbọ́n tó gèlè tẹ́ ẹ wò yìí, designer kan lélẹ̀ báyìí. Mo tún ní àwọn another design olókùn lẹ́yìn ní okùn ẹ̀ lẹ́ máa so, ẹ máa so tó máa dúró oore, tó máa le tatata mọ́ yín lórí. Mo ní lóríṣiríṣi design. Àwọn design tó gèlè damask kan wà tó yẹ pé mi ì tiẹ̀ tí ì já wọn rárá. Pack pack wọn, mo kàn tó sórí shelf síbí. Kò mọ àwọn tí mo tò sínú ilé o, mo kàn tò wọ́n jọ síbí báyìí because mi ò tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ ṣe wọ́n. That is why tí mo kàn yọ àwọn sample díẹ̀ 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 sínú nylon pé màá máa fi hàn lórí program, because tí bá ní kí n máa lọ tú gbogbo ẹ̀ wá, tú gbogbo ẹ̀ wá, mi nílé tuntun. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Èyí tẹ́ bá ti fẹ́, èyí tẹ́ bá like, tí mi ò bá display colour ẹ̀ sí, ẹ wo ilé báyìí sí, colour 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 ni. Mo ti fẹ́ ta tán, wọ́n ti fẹ́ pélé iná tọ̀, wọ́n ti fẹ́ kó tán. Èyí tí mo bá ti display, tẹ́ bá ti like, ẹ pè mí, màá kó ìmí wá fún yín, another colour mi wá, màá kó wá fún yín. Ẹ patronize mi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu diabetes, àgúnmu manpower, ó tún ti ń tán lọ o, ó ti ń tán lọ. Gbogbo ẹ̀yin Lady K máa sanwó next week. Kò sí nǹkan tí máa ṣe sí tó bá ti tán o. Kó má yẹ pé next week yá wá ka yín lára pé àṣebí mo ti ní máa sanwó. Ẹ jọ̀ọ́, mi ò keep ọjà fún yàn. Ẹni tó bá ti sanwó, máa pack ọjà wọn lẹ́sẹ̀kẹsẹ̀, máa lọ send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, máa lọ send ẹ̀ ni máa lọ send ọjà yín, tí màá dẹ̀ send tracking number yín sí yín. So ká máa sọ wípé Lady K bá mi keep ẹ̀ yẹn. Ah, ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo máa ń ṣe tẹ́lẹ̀, mi ò ṣe mọ́. Mo ti learn lesson, mo ti learn lesson. So mi ò keep ọjà fún yàn mọ́. Èèyàn tó bá ti sanwó, lẹ́sẹ̀kẹsẹ̀ máa lọ send ọjà yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ sanwó ọjà sí, ẹ tètè make payment yín, ẹ tètè make payment.
Post office ń ṣiṣẹ́ báyìí, màá lè rí post office lò láti fi bá yín send ọjà yín. Tó bá jẹ́ irun títorí mi ilẹ̀ bá fẹ́ eléyìí sì, eléyìí tó wà lórí mi sì, títọ̀dọ̀ mi lélẹ́yìí, títọ̀dọ̀ mi lélẹ̀. Èyí tẹ́ bá wo program tí mo ṣe lánàá náà, ẹ rí wípé òun náà ni mo lò. I used this one too yesterday. Tọ̀dọ̀ mi lélẹ̀. Mo sọ fún yín pé gbogbo fìlà mi náà ni mo ti ní, èmi náà ti ní, because they are all beautiful. Ó gbọ́ òtútù. Mo yẹ máa ń fà, mo yẹ fà kọ́ mi sétí láàárọ̀ tí mo lọ post office ni. Mi ì lè sọ ìyàwó tó pàdé mi lọ́nà tí mo yá fi ṣọ́ọ̀bù mi júwe fún wọn fìlà yìí. "Ah, I love your cap. Where did you get it from?" "Ah, I'm selling it ni." "Really?" "Yes. Let me have your address." Mo yá fún wọn ládírẹ́sì, wọ́n dẹ̀ wá wá kó so kò dilẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ pè mí. Irú eléyìí náà, ó dà pé mo sì ní bóyá three colour left or two colour ṣá. Tẹ́ bá ṣáà ti pè ṣá, tó èyí tó bá wà, máa display rẹ̀, máa fi wọ̀nyí. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ó wà available báyìí. Oògùn manpower, ó wà available báyìí, kó tó tán, kò sí ti jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn turban scarf, ó wà. Àwọn eléyìí náà, ó ní irú kan náà tí mo fẹ́ fi wọ̀nyí. Mo ti takùn méjì nínú eight lẹ́nu ìjẹta sẹ́ni. Méjì ẹ̀ ló ṣẹ́kù gbogbo gbé sí, ó ti kù méjì ẹ̀, just two. Eléyìí náà sí auto gèlè lélẹ̀. Ẹ wo design eléyìí náà, mo ní ní colour colour. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ah, ibo wá ni mo wá gbé méjì yẹn sí? Bóyá mo ti gbé wọlé sínú ṣọ́ọ̀bù lọ, mo lè ti gbé wọlé sínú ṣọ́ọ̀bù lọ. So ẹ pè mí kẹ wá ra títí yín ìtẹ́ bá ti fẹ́. Ẹ pè mí kẹ wá ṣe kíni, kẹ wá mú tọ̀dọ̀ títí yín. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà lẹ bá fẹ́, ó wà available lọ́lọ́kan òjọ̀kan. Mi ò ṣe kò gbà, mi ò ṣe wétí, mi ò ṣe kò gbà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Tó bá dẹ̀ jẹ́ African food náà ni, edé gbígbẹ àti ẹja, ẹ order gbogbo ọjà yín kí n bá yín send ẹ̀ papọ̀. Ẹ̀yin ìyá mi, kí n bá yín send ẹ̀ papọ̀. Post office ti bẹ̀rẹ̀ ṣẹ́ǹsì. Owó post office ò dẹ̀ gani lára, kò gani lára. Bọ́jà yín bá ṣe pọ̀ sí ni, kò wá sí bó ṣe lè pọ̀ sí náà. Fàájì lówó post office bá dé, fàájì ni. Ìyẹn sì fìyàn lọ́kàn balẹ̀ ju àwọn onímọ̀ lọ sanwó kan lọ. So èyí tẹ bá nílò ọjà, ẹ pè mí. Ẹ bá fẹ́ oyin gidi, ẹ pè mí. Tẹ bá fẹ́ body cream, body cream ó wà available. Body cream ó wà available. Face cream ó wà available. Èyí tẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Ẹ jọ̀ọ́, ojú òní tí yìí mi ní wáyé tì. Auto gèlè tí mo ní, design auto gèlè tí mo ní á fẹ́ tó like 10 to 15 design ní auto gèlè yìí tí mo ní. So mo dẹ̀ ní wọn lóríṣiríṣi. Mo láwọn tó yẹ pé damask, mo láwọn tó yẹ pé materials lọ fi ṣe tó thick. Ilé báyìí sí mi tí ìjà ilé rárá. Ẹ wo orú ilé báyìí sí, ẹ wo eléyìí náà again báyìí. Ṣe rí pé mo ẹ̀ṣẹ̀ jánu láìlọ́nà ẹ̀ ni? Mi ò tí ì já rárá rárá tẹ́lẹ̀. Ṣe ti rí eléyìí náà sí? Tí bá sọ fún yín pé mo ní wọn lóríṣiríṣi, ẹ trust mi. Mi ti display eléyìí lórí program láti ìjẹta, no, ìjẹrin tí fìlà ti dé. Ó dà péjọ Friday ló dé àbíjọ Saturday tẹ̀ ní mi tẹ̀ rántí mọ́. Ẹ wo, mi ò tí display ní eléyìí. Mo ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ já ni, mi tí display nírú eléyìí. Ṣẹ́ ti rí? Ẹ wo bó ṣe fine, bó ṣe dúró rẹ̀. Ẹ̀yin ẹ̀ ní èèyàn tó bá níwọ̀n, ẹ kó ohun yín sẹ́yìn. Tẹ́ bá dẹ̀ níwọ̀n bisimilá, ẹ ra jùlẹ̀ báyìí. Ó dúró rí, ó dẹ̀ lókùn tẹ́ máa fi so síbẹ̀ bá ṣe fẹ́ sí. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí báyìí? So mo ní wọn lóríṣiríṣi. Eléyìí ò tún ṣe damask. Mo tún ní another one tó tún fẹ́ look like something like this, but different materials and different style. Eléyìí sì materials ló fi ṣe, materials láṣọ yìí, kì í ṣe aṣọ òkè, kì í dẹ̀ ṣe àwọn gèlè tapampa wa yẹn. No, materials ni. Ó fúyẹ́, ó fúyẹ́, ó dẹ̀ wà easy láti fọ̀. Ẹ jù sínú omi kẹ́ fọ̀ nǹkan yín lẹ́ẹ̀kan náà. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ gbá mi láago. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mi ní wáyé tì, àdúrà yẹn á gbà. Bákan náà, àwọn spiritual product wa, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́ o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o, ẹ jẹ́ ká dira, ẹ jẹ́ ká dira o. Kókò jẹ́ ọṣẹ ìṣẹ́gun lásán, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe, kéèyàn kàn máa fi wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan. Even téèyàn bá tiẹ̀ rí sign pẹ́ẹ́nì tí ń ṣẹlẹ̀ sí èèyàn, èèyàn gbọ́dọ̀ máa dira. Òun náà fi máa sọ wípé ọlọ́gbọ́n èèyàn máa ń pọn mílẹ̀ dògbẹ́. Anytime tí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ bá fẹ́ gbé ọwọ́ báyìí, Wọ́n á bá yín lákọ̀, wọ́n á gbé padà síbi tó ti gbé bọ̀. Kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. So àwọn ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe wà tó yẹ pé ẹ kàn lè máa fi wẹ̀ lẹ́ẹ̀kọ̀kan fún arọ́bí, àlákàlà, àmúbọ́, oúnjẹ ojú oorun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nìṣe nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn arọ́bí nìkan náà lẹ bá fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ bí àwọn àgbà, ó wà. Mo ní àwọn iṣẹ́ kan tí mo yẹ ṣe, they are very very powerful gan, tó dẹ̀ jẹ́ spiritual something ni. So èyí tí ẹ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Lágbára Ọlọ́run, ogun ayé ò ní borí wa, ìmọ̀ òkùnkùn kò ní ṣẹ lórí ayé wa, àwa la máa ṣí lẹ́yìn ọ̀tá ní agbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, ẹ wá bá mi rajà ìlú ayé tí. Ẹ ṣeun gan, ó dàbọ̀.